Níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló máa di awuyewuye tàbí ká sọ pé kàyéfì àti ariwo ńlá, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún kò wá tiẹ̀ fẹ́ yé àwọn èèyàn mọ́. Ìyún ọ̀rọ̀ nípa ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú Nàìjíríà tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Benue, ìyún ọlọ́lá jùlọ Olóyè Gabriel Suswam, nítorí pé ọkùnrin náà ẹ̀yìn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ọdún 2019 àtọdún 2023, tó tún jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí láàrin ọdún 1999 sọdún 2007, ìyẹn Alhaji Atiku Abubakar, iná tí máa ń rí Gabriel Suswam. Ṣùgbọ́n tó jẹ́ pé ìròyìn tó ń jáde lópin ọ̀sẹ̀ tó kọjá pé Gabriel Suswam ó ti fẹ́ kúrò lẹ́yìn Atiku, tó sì ti fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, ó di ariwo ńlá kó tó di pé ìròyìn míì tó bẹ̀rẹ̀ sí ní máa jáde, èyí tó jẹ́ káwọn èèyàn máa wò pé ta ló ń parọ́, ta náà ń tàn, ta sì ní ó ń tàn èèyàn gan. Ẹ rántí wípé Gabriel Suswam ti ṣe gómìnà ìpínlẹ̀ Benue rí, bẹ́ẹ̀ ló jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ògbónágbòǹgbò olóṣèlú láti ìpínlẹ̀ náà, ṣùgbọ́n ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ni, tó sì jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ń kó ara wọn kiri láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n pinnu pé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, làwọn yóò lò, níṣẹ́ ni Gabriel Suswam ìlú náà wà lára àwọn tọ́jọ́ ń sáré kiri, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọ̀gbà làwọn èèyàn ti rí pẹ̀lú Àtíkù Abubakar, tó jẹ́ ọ̀kan lára àwọn ògbónágbòǹgbò olóṣèlú alátakò tó ń múra láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Ṣáà lọ́sẹ̀ tó kọjá ìní ariwo mà gba ìlú wípé Gabriel Suswam ó ti fẹ́ kúrò lẹ́yìn Àtíkù, ó sì ti fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Kódà níṣe ni àwọn ọmọlẹ́yìn àti alátìlẹyìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ń fi Àtíkù àwọn àti àtàwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò ṣẹlẹ́yà wípé gbogbo àwọn tó gbójúlé òun náà ti fẹ́ máa kúrò lẹ́yìn wọn kí ètò ìdìbò tiẹ̀ tó dé yìí, tó sì jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Rẹ́fúrẹ́nì Hyacinth Alia, òun ni wọ́n ló ti bá Suswam sọ̀rọ̀ àti àwọn míì láti darapọ̀. Kódà ní ọjọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n náà fi ayẹyẹ ńlá tí wọ́n yóò ti gba Gabriel Suswam sínú ẹgbẹ́ APC ni wọ́n yóò ṣe, tí wọ́n sì tún ti rí àwọn pátákó ńláńlá ìtàn pè ní bíbọ̀ káàkiri ìpínlẹ̀ Benue láti kéde pé Gabriel Suswam ó ń bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣáò nínú ọ̀rọ̀ tó fi síta, agbẹnusọ Suswam Bẹ́dẹ̀ Bartholomew ó jẹ́ kó di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ pátápátá gbà ní ológo òun ò darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC o. Ó ní tó ṣẹlẹ̀ ni pé gómìnà ìpínlẹ̀ Benue, Reverend Hyacinth Alia, òun ló sọ pé òun fẹ́ ṣe àpèjẹ kan ìtàn pè ní banquet tó jẹ́ ti ìpínlẹ̀ Benue, gbogbo àwọn tó sì ti kópa ńlá fún Benue ló ń fẹ́ kó lẹ́nu jọ. Ó nítorí pé Gabriel Suswam ọ̀gá òun jẹ́ olóṣèlú àti ẹni tó ti kópa ńlá fún ìpínlẹ̀ Benue ni ló fi gbà láti wà ń bẹ̀, ṣùgbọ́n tó ló jẹ́ kàyéfì láti gbọ́ pé ayẹyẹ pé wọ́n fẹ́ gbà wọ́n sínú ẹgbẹ́ òṣèlú APC náà fẹ́ ṣe, tó sì ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Látìgbà tí Bẹ́dẹ̀ Bartholomew tó ti sọ̀rọ̀ yìí ńlọrọ̀ tí yá àwọn èèyàn mọ́, tó sì jẹ́ pé níṣe ni àwọn olóṣèlú alátakò tí àwọn ọmọlẹ́yìn Tinubu ti fi ń ṣe lẹ́yà tẹ́lẹ̀, ibẹ̀ làwọn náà bẹ̀rẹ̀ sí ni máa fi wọ́n ṣe lẹ́yà padà pé àṣírí irọ́ tó ń pa ti tú o, àti pé ẹgbẹ́ òṣèlú ẹlẹ́tàn òun ni wọ́n.